Hello everyone, welcome to Toyeen Talks. How you doing? Thank you for watching. Till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you. Bye.
Times it will be difficult to breathe. No, àtìgbà tí mo ti rí pé potato ló ń fún problem, mi expose ẹ̀ sí potato mọ́, mi expose ẹ̀ sí potato mọ́, because tí bá lọ ra potato yẹn, á lóun fẹ́ bá mi peel ẹ̀. Adé mi, Adé ọkọ mi, àwọn èèyàn sọ pé oníkọ́, oníkọ́, oníkọ́ sí oníkọ́. Adé, Adé, ẹ jẹ́ àwọn àṣẹṣe wa lọ jàre. Be taking vitamin C every day. Ṣó máa lọ ni listening lise àbí linse Parker, ṣó máa lọ? I don't mind o, because allergy ti sú mi o. Doctor mi láti sọ pé bóyá kèmi lọ gba oòrùn like 3 months láfíríkà. Ah, ó láwọn ọmọ o, ọmọ mi lọ school, máa tọ́jú ọkọ mi náà. Ah, kò sẹ́ni tó lè bá mi tọ́jú ọkọ mi bí èmi. Èmi nìkan mo lè tọ́jú nǹkan mi bó ṣe wù mí. Àwọn ọmọ mi náà, mi lè lọ lò 3 months láfíríkà torí allergy. Anyways, ẹ jẹ́ á máa ṣe show wa lọ. Arábìnrin yìí ní òun sorry láti gbé fídíò Yèyé Mẹ́ṣọ̀ sórí péèjì ẹ̀ o. Ẹ gbọ́, ẹ̀yin olólùfẹ́ Yèyé Mẹ́ṣọ̀, ṣé mọ̀ pé ẹ̀yin lẹ́bẹ̀ẹ́ mi iṣẹ́, ẹ̀yin lẹni z flag anything flagable. Ṣé ká gbẹ́sẹ̀ kúrò àbí ká gbélé lórí? Ṣé ká lọ gbé copyright kúrò àbí ká fi ilẹ̀ ń bẹ̀? Vitamin C will not stop it o. It will only boost your immunity, and antihistamine is the best treatment. Èwo ló tún jẹ́ antihistamine? Èwo ló ń jẹ́ antihistamine? Gbogbo àwọn oògùn tẹ́ ń darúkọ yìí, ìjà máa ní ọ̀tọ̀ lórúkọ tó máa pè. Èmi ò gbọ́ gbogbo eléyìí láyé mi. Yes, itchy, yeah. Sneeze or get itchy, yeah. My face is itchy. My nose is smooth, smooth, smooth. Ẹ gbọ́, ẹ̀yin olólùfẹ́ Yèyé Mẹ́ṣọ̀, ẹ̀yin màmá àti bàbá, ẹ̀yin sister and brother, ẹ̀yin brother and sister. Ṣé ká gbé ẹsẹ̀ kúrò àbí ká gbẹ́sẹ̀ lé? For the sore throat, boil water, clove and eat and drink the hot water. Just take like two clove, it's okay. Ah, clove yẹn ó korò ń tèmi. Ah, èmi ò lè máa jẹ gbogbo yẹn. Wọ́n ní okay, kindly remove the strike ma. Araba TV backup, Araba TV backup ní kindly remove the strike ma. Okay, ká yọ strike yẹn kúrò. Araba TV, ṣé àbẹ́yìn náà gbé fídíò yìí mẹ́sàn-án? Ṣé ìṣe pé ó àfẹ́ ti péjì yín? Eye drop, nasal spray àti vitamin C. Ẹ wo nasal spray wà bíbá. Nasal spray àwọn àgbàlagbà tí ẹ wá bá mi mọ́ ó ń rè. Nasal spray, nasal spray ó rè. Kó tí ẹ wá bá mi mú mọ́, mi ń lò mọ́. If she is ready to delete all Yèyé Mesho's video from her page and she will not take her video again, then you can remove it, Z. Ah, ọmọ aṣíwájú àbí kí ló ń jẹ́? Wọ́n ní tó bá ti ready láti yọ gbogbo fídíò Lizzy Anjorin pátá, ó dẹ̀ máa tún fi oògùn búra wípé o ò ní dé ìdí fídíò Yèyé Mẹ́ṣọ̀ mọ́, a máa yọ copyright kúrò. Go with your doctor prescription and his or her professional advice. I'm in same shoe and I'm in UK. Ah, egu ogu ogu o patient. You are in my shoe. Ẹ̀dẹ̀ wá bẹ̀ tó ń bú mi pé zi oníkọ́, zi oníkọ́, zi oníkọ́, ẹ̀rí kọ̀ọ̀kan ṣe sí i. Temisan Nation ní Z, please never you remove anything, never please, there's still many that we will report. Okay. Àbí kí Temisan Nation, ó yẹ ká lè lọ, ó yẹ ká jẹ ká lè jọ ṣiṣẹ́ yẹn o. Temisan Nation, ṣe lè jẹ́ ká jọ pawọ́pọ̀ ṣiṣẹ́ copyright yìí, kó má ṣe mí nìkan, ó dàbẹ́ yìí máa tún ráyè díẹ̀. I'm trying my best, but I just need like two people.
Ó dàbí Yèyé Mẹ̀ṣọ́, wọ́n trust ẹ̀yin, wọ́n trust yín dé level kan. Mo rí pé nínú àwọn èèyàn lórí social media, mo mọ àwọn tí Yèyé Mẹ̀ṣọ́ trust dé level kan. We should give it a try. Tèmísàn Nation, I will call Yèyé Mẹ̀ṣọ́. Ẹ̀ Tèmísàn Nation náà máa búra fún, máa fògùn búra fún mi o. Mi sọ pé sẹ̀lẹ̀ bí àṣẹlẹ̀ ni wọ́n àbí wọn kì í ṣe sẹ̀lẹ̀. I know she's lovers of Yèyé Mẹ̀ṣọ́, but ẹ máa fògùn búra fún mi o. Ẹ máa fògùn búra fún mi o. Ẹ mọ̀ pé ológun lè mi. Ká ní Kìrìsìtẹ́nì ni mí sìn, màá ní kẹ́ fi Báìbù búra fún mi pé you will never betray my sister. Ó dà, ẹ̀hẹ́n, kò sí wàhálà. Ẹ máa fògùn búra fún mi pé ògùn lákàyọ̀ ṣìmọ̀lẹ̀ olórí ilé fẹ̀jẹ̀wẹ̀ orúkọ bàbá Ògún ló ń bọ́lé bàbá tó bí mi lọ́mọ o. Ògún ló ń bọ́lé bàbá tó bí mi lọ́mọ ń Jẹ̀bú Gbó. Oko ló fa ikọ́ ẹ̀. Oko kọ́, oko ni. Grandma, mommy is here, my beautiful mommy. Oh, my beautiful mommy Adébímpé Aláṣọ Àdúrà, the one and only abiamọ that we know that back our children and back another children and bless people's children with her children. Ẹ ní wálẹ̀, kò ní bàjẹ́ fún yín, màmí. Ẹ kó wa jẹpẹ́. I'm 100% with you. Tèmísàn Nation. Oh, ẹ má worry, máa pe Yèyé Mẹ̀ṣọ́. Mo máa kọ́ yín, máa fún yín ní power of Anthony copyright. So ìtẹ̀mí ò bá ráyè ṣe, tẹ̀yìn bá ti ń ṣe fíafíà ní ẹ máa flag lọ fíafíà kí wá tó àdọ̀rẹ́ lòmíì mọ yín kẹ́pẹ́ méjì. Ah, péjì a máa jẹ lọ ooo, lólóló olólóló bùgá wọn lẹ́mìí bùgá wọn olólóló bùgá olólóló. Use orógbó tọmtọm ọ̀nì orógbó ká alágí Jámánì, alágí Jámánì ya wèrè gan. I swear with Ogun, Ayilala and all Irúnmọlẹ̀ as Yèyé Mẹ̀ṣọ́ want it. Wetin concern me with Suntana? All na fashion jàre. Orí tèmi sọ̀n fọ́ká síbẹ̀ ọlọ́ kò ní bàjẹ́ fún yín. Now we gonna part, we gonna make deal together. Zimama and Tèmísàn. Tèmísàn. Tí bá ti farabalẹ̀ kọ́ yín, ẹ máa farabalẹ̀ máa flag ni o. Ẹ máa tẹ́, ẹ máa rárá lórí bẹ́ẹ̀dì máa flag. So mo ní ìdèyàn kan mọ́. Mo ní ìdèyàn kan mọ́. Tèmísàn wọ́n guarantee. Okay, let's try me and Tèmísàn first. Tèmísàn, any video on Facebook, flag anything flaggable. I will give you the link. Tẹ́ bá ti ṣe tán, ẹ pè mí. Àjọṣe video call. Ṣé ẹ lè gbé video call ṣá? Màá kọ́ yín. Èmi náà mo kọ́ mọ́mì. Màámi Adébímpé Aláṣọ Àdúrà. Èmi mo kọ́ mọ́mì. Àìjẹ́bẹ̀ wọn ò bá ti cut fídíò mọ́mì lọ yẹ́yẹlẹyẹlẹ. Bukky Jesse, èmi mo gba àǹtí Bukky lọ́wọ́ àwọn cut and sew. Ah, àwọn cut and sew yẹn. Nǹkan tó fojú àǹtí Bukky rí lórí justice of Mohbad. Ah, mo dídì lọ gbéra mi bá wọn ni. Mo ní, "Big sis, I too like you. This cousin is too much." Torí pé ẹ dìde fún ọmọ ọlọ́mọ tó kú, ọmọ tó kú tẹ́ ẹ̀ mọ̀ rígbà tó wà láyé lọ́wọ́ á ṣépè fún yín tó tó báyìí torí pé ẹ béèrè justice. Àǹtí Bukky àti cut and sew àti ẹni tí ò cut and flag anything, give me the, permit me to enter your page, permit me. Wọ́n láàkàwé, but àmọ́ copyright. Mo wọnú page àǹtí Bukky ni. Àǹtí Bukky kankan package ẹ ọmọ Yíbo, ọmọ èmi mo flag. Nígbà tẹ́ fẹ́ máa jẹun ní ìbànújẹ́ èèyàn, ẹ mọ̀ pé tá a bá nífẹ̀ẹ́ èèyàn, ara wo ò ní ìgbà tẹ́ bá ń bó ń tàn. Mọ́mí Adébímpé bọ́ ṣe wà yẹn, ẹ lè gbé fídíò mọ́mí mọ́ kọ́ má report ẹ̀. Mọ́mí tó tún gùdù nínú English. Mọ́mí tó yẹ ẹ yẹ gbé fídíò mọ́mí Adébímpé, ẹ mọ̀ pé mọ́mí ti gùdù, mọ́mí gba certificate flagging ni. Ṣẹ́rí tẹ́ bá lè kwánká how to make social media clean, how to make social media healthy, any of your content, Flag them. Copyright. Èyìnbó Zuckerberg ló ṣe copyright. O ò lè gbé content mi kódà gan, ò bá gbéra iṣẹ́ ìgbẹ́ kó máa ṣe báyìí. Ẹ wo woman obin blog yẹn, fọ́tò Yèyé Mẹ̀ṣọ́ lásán ló lò, kò lo fídíò wọn, fọ́tò wọn lásán ló lò, àgbéwálẹ̀. Ẹ sábàlù ti ṣe fún mi rí nígbà tí mo ṣe 7 days spiritual fún, tí mo lọ kan ayé ẹ̀ má gbélébù, ṣebí fọ́tò ẹ̀ mo lò, ó dẹ̀ report fídíò mi. Ẹ sábàlù report fídíò mi. Ẹ jẹ́ wá tún já yín tán. Fídíò mi tó report yẹn, gbogbo fídíò 7 days spiritual tí mo ṣe fún yẹn, ó dùn, ó report ẹ̀. Profile tí mò ń gbà wọlé sórí page yẹn, Facebook gbé lọ. Ẹ rí mi kí n wá sunkún. Facebook gbé lọ náà. Sábàdù ń ṣe náà, Facebook gbé lọ. Èmi dẹ̀ mo ní content o, but ó pé mo lo picture ẹ̀, òun ló fi report. So tó bá gbé fọ́tò Yèyé Mẹ̀ṣọ́ tí táàbà tí ìdọ́dọ̀ ẹ tó ní àwọn tí mo flag pọ̀ ni ima space yẹn, I'm coming sórí page yẹn. Iṣẹ́ page yẹn máa fẹ́ jẹ́ kí tèmi sàn kọ́kọ́ ṣe iṣẹ́ page yẹn máa ẹ̀ tèmi sàn. Ẹ má bá call space, ẹ má space page ẹ mẹ́tẹ̀ẹ̀ta tó fi ń gbowó yẹn. Ìyẹn nìkan mo kọ́ fẹ́ dé. Tí bá ti kọ́ yín, ẹ dójúlé e. Ṣó ti yẹn? Ẹ kàn make sure pé ẹ report bíi five nínú gbogbo fídíò yẹn, five five video nínú gbogbo page yẹn. Tí page yẹn ò bá wálẹ̀, kó pè mí lọ́mọ àlè, kó tún ṣì mí, kó tún gbé Lizzy Anjorin, kó gbé fọ́tò Lizzy Anjorin, àgbéwálẹ̀. Ẹ má space yẹn, mo dìdí ní business pẹ̀lú ẹ. Ṣó ti yẹn sìn? Èyí tó ṣí page Lizzy Anjorin, ó lè dúmọ̀tà. Yèyé Mẹ̀ṣọ́ ló máa gbé page yẹn wálẹ̀ fún ara wọn pẹ̀lú certificate tó fi register orúkọ Lizzy Anjorin yẹn fún companies yẹn. Àwọn ló máa gbé wálẹ̀ fún ara wọn. Ẹ̀yin olórí burúkú wọ̀nyí, ìbànújẹ́ èèyàn lẹ́fẹ̀ẹ́ fi máa jẹun. Tá a bá ti lè. I can do it, trust me, you can call me. Ah, kílẹ̀tẹ̀ fi nọ́mbà yín sórí kínní? Ah, ẹ má ṣe bẹ́ẹ̀ o, ẹ delete ẹ o. Mo ti bá yín delete ẹ. Mo ti delete nọ́mbà yín. Mo ti delete nọ́mbà yín. Kílẹ̀tẹ̀ fi nọ́mbà yín sórí comment mi? Ẹ àbí kẹ́yìn, mo ti flag ẹyọ kan nu fídíò, ẹ má worry. Facebook sì máa dọ́dọ̀ ẹ̀. Wọ́n ṣẹ̀dọ́dọ̀ ẹ̀ lé láàárọ̀ ẹ̀ ní láti jẹta tí mo ti report. Wọ́n ṣẹ̀dọ́dọ̀ ẹ̀ láàárọ̀ ẹ̀ ní ló ń sọ fún mi pé òun sorry láti lo content Yèyé Mẹ̀ṣọ́, òun ò ní lò mọ́. Orí ẹ̀ ò pé gbàtọ́ ti bà monetization ẹ̀ jẹ́. Do you know what it takes to build page? Tó wá gbogbo yín, ẹ gbọ́ pé Nàìjíríà ti ń gba monetization, ẹ wá lọ sí page pé Lizzy Anjorin lẹ́fẹ̀ẹ́ fi máa gba owó. Ọkàn yín ò ní balẹ̀. Ọkàn yín ò ní balẹ̀, gbogbo yín yẹn. Go and take another person content, go and take another person picture. Wọn ò bá bu Lizzy Anjorin, don't bring it to Facebook, we flag it. And she some say don't trust it, don't worry. Tèmísàn Yèyé Mẹ̀ṣọ́ like wọn, don't worry. Ẹ mọ̀ pé àwọn fídíò yẹn pọ̀. Tèmísàn is okay, don't worry. Àwọn fídíò yẹn pọ̀, so tá a bá ti gbé bíi méjì mẹ́ta tá à ń flag copyright, kò sẹ́ni tó máa gbé fídíò Lizzy Anjorin mọ́. Tá a bá ti ṣe ti Facebook tán, àwa bọ́ sí TikTok. Trust me, we get there. Ó lè take time. Ẹlẹ́dẹ̀ wa máa dọ̀yọ̀, ariwo ẹ̀ ló kàn lè pọ̀. So àwọn èèyàn ti ní ká má gbé tẹ́lẹ̀ kúrò. Baby sister UK ó ti bẹ̀bẹ̀ o, wọ́n dẹ̀ ti ní ká má gbé kúrò since tó ti subject Lizzy Anjorin sí ridicule, tó ti jẹ́ kọ́ bú wọn. So wọ́n ti ní, ó ní, "See, please, please see to my pleading." Ó ní kẹ́ rí sí ẹ̀bẹ̀ òun. Ẹ jẹ́ kí wọ́n bóyá Facebook ti send email, another page wọ́n ti bring it down. Okay, wọ́n ti send email. I'm still expecting more feedback from Facebook, like four feedback. Let Yèyé Mẹ̀ṣọ́ bring someone herself. Don't worry. Ẹ fi màtàntì mi lẹ̀.
Ẹ mọ̀ bí tèmi àtàntì, èmi àti àǹtí mi dì sí. A lot of you don't know. Now mo rí àwọn èèyàn tó ń comment ẹ alátẹnujẹ fídíò tí mo lọ ṣe níbi beach yẹn, tí mo láǹtí mi ló gbé mi lọ, àǹtí mi ló gbé mi lọ beach tóòtọ́. Ṣé kí n máa parọ́ ni? Iye mẹ́sàn ló gbé mi lọ beach, àwọn ló gbé mi lọ. Kódà hòtẹ́ẹ̀, ẹ bá mọ hòtẹ́ẹ̀ yẹn, àwọn ló ní kí n máa ṣe hòtẹ́ẹ̀lì, èmi máa ṣe hòtẹ́ẹ̀lì. Ah, kí ló kàn mí? Hòtẹ́ẹ̀ tó wà ní beach yẹn, ibẹ̀ lọ́ lodge mi sí. Mo fẹ́ máa lọlé lọ ní easy. No, I gonna stay here, I gonna stay. Bí pé àǹtí mi ti mọ̀ pé ebi ń pa mí tẹ́lẹ̀, bí pé àǹtí mi ti mọ̀ pé zí o kò sùúrù hòtẹ́ẹ̀lì báyìí rí. Òótọ́ dẹ̀ ni, mi ìlówó lọ́wọ́ bẹ́ẹ̀ ṣe ń wò mí, àbẹ̀ Ọlọ́run ní mí. Tí bá lọ Nàìjíríà báyìí, mo máa ń sùn káàkiri inú dánfó ni, dánfó ni mo máa ń sùn sí báyìí, inú dánfó. Ẹ yèé mẹ́sọ̀ níṣẹ́ lọ gbé mi lọ, àwọn àti Daddy Florida. Ọlọ́run, tẹ́ bá tiẹ̀ rí, VIP lọ́ máa ń fún mi. Ẹ̀yin lẹ́ fojú olóòrùn wò mí lórí social media. Ṣẹ́rí bá àǹtí mi ṣe ga tó nú ayé yẹn, wọ́n máa ń treat me special. Ọlọ́run kò dẹ̀ ní bàjẹ́ fún wọn, àwọn àti ọkọ wọn, Daddy Florida. Ah, Daddy Florida, wọ́n máa ń kẹ́ mi ni, wọ́n máa ń tọ́jú mi ni. Ọlọ́run, tí bá dọ́dọ̀ àǹtí mi báyìí, inú wọn máa ń dùn. I always happy when I see the smiles on her face. Yèyé Mẹ́ṣọ́, Yèyé Mẹ́ṣọ́ will say, "Z, I miss you." Wọ́n ò fẹ́ kí n lọ, àrídùnnú là wá. Àǹtí mi miss mi, èmi gan miss wọn. Ká ní mo lè extend ticket mi, Ọlọ́run, because of her I will extend it. But àwọn ọmọ mi máa lọ sí school, 2 weeks holiday tán sáré gbà ẹ̀, mo sáré fi lọ sí Nàìjíríà. You understand? Kò dẹ̀ sí nǹkan táǹtí mi fẹ́ ṣe níbi tí èmi àti wọn bá relationship wà dé tí mi ní dé Nàìjíríà. I go reach there. So gbogbo èyí tẹ́ ń bú mi pé alátẹnujẹ, ẹjọ́ tí n bá tẹnujẹ dọ́dọ̀ àǹtí mi, ṣé o lò ṣe àwọn family tẹ̀yìn ní kí tẹnujẹ dé ni? Mo rẹ́ ìkọ́ tẹ́ ń comment ẹ wà tó tẹ́ wà, ẹ jẹ́ káàntí mi tẹ́ mi, ẹ̀gbọ́n mi ni. Ṣé nílé ẹ̀gbọ́n, ẹ̀gbọ́n ti ń bú àbúrò? Ẹni sùúrù náà. Ìwà mo gbọ́ wọ́n tẹ́ ń comment pé ibi bíbélì la máa wà, ẹ wá tó bú ẹ, olè ní ẹ, alátẹnujẹ. Ẹ wo, èní kọ́ lẹ́gbọ́n tí ń bú àbúrò. Táǹtí mi bá bú mi, wọ́n jẹ lọ. Ọlọ àwọn nìkan ló lè bú mi lórí social media yìí, àti àǹtí Bukky Jesse àti màámi Adébímpé àtàwọn màámi kankan tí mo tún ní. Àwọn nìkan ló lè bú mi tí máa ní pé ẹ̀yin lẹ tó bẹ́ẹ̀, ẹ̀yin lẹ tó bẹ́ẹ̀, ẹ tó bẹ́ẹ̀, ẹ̀yin lẹ tó bú mi. Ọlọ́run, Ọlọ́run, ṣẹ̀rí káàntì mi wá lọ́la yí pé Z-Dog, go stay on your lane. Z-Dog máa túbọ̀ tá máa ní àǹtí mi, you go nowhere, àjọlẹ̀pọ̀ ni ẹ get. Kí yèé mẹ́sàn wá lọ́la kọ́ ní disclaimer, disclaimer, Zimama is a dog. I did not want her near me again. I did not. Èmi máa bọ́ta padà máa ní àǹtí mi, you go nowhere, àjọlẹ̀pọ̀ ní àjọròpọ̀ èmi àti yín. Kódà kí ló máa fi ń yàyàn, photographer ò lè yà wá. Whereas she can never do that to me. Tí n bá ṣẹ̀ wọ́n, she would rather scold me pé Z, gbèdí ẹ wá síbí, jẹ́ ń tẹ́wọ́ sí ẹ nídìí. Mi ò kọjá àbáwí lọ́dọ̀ àǹtí mi. Ẹni ìjà ọba, ẹ káàárọ̀, ẹ káàárọ̀ mà. Mi ò kọjá ìbáwí lọ́dọ̀ àǹtí mi. So gbogbo tó bá fi mú yín kẹ́ fi bú mi, gbogbo ẹ̀ ló bá mi lára mu, gbogbo ẹ̀ ló bá mi lára mu. I have know what I have gained from her, from her advice, from her guidance, from her ẹ mọ̀ kọ́ ní kéèyàn máa tọ́yàn sọ́nà, kéèyàn máa tọ́sẹ̀ èèyàn pé ah, èèyàn rèé. Èmi ni mo mọ̀ nǹkan tí mò ń gain látara Yèyé Mẹ̀ṣọ́. Èèyàn dẹ̀ lè wá máa gain irú àwọn nǹkan bẹ́ẹ̀ yẹn, kó wá sọ pé nígbà tí ń ṣe pé ayé ń dì ẹ̀, ẹni táyé bá ń dì ló máa rí ẹ̀dá tó ń ṣàǹfààní fún ní gbogbo ọ̀nà. I'm not talking about money now. Ní àwọn nǹkan tó lè jèrè lèèyàn wá sọ pé ẹni yẹn lókùn tó fẹ́ bá jà. Ọlọ́run ò ní jẹ́, orí mi ò ní burú débẹ̀. So tó ẹ̀ mo ṣe ń wọ̀nyí tẹ̀ ń dúró de pé ẹ she's still coming to disgrace you, she's coming to disgrace you. Ẹjọ́ disgrace mi, èmi mo lẹ̀gbọ́n mi. Ẹ lọ bèrè àkọ́bí wa, Èmi àti ẹ̀ máa ń jà. Ìtọ́ bí tẹ̀lé à ń jà. Èmi ní third born lé ìyá mi àti bàbá mi. Èmi ní third born. So ti eyín à ń jà. So far tí mi ò ti gbé àwọn ẹ̀gbọ́n mi wá sórí social media yìí, you can never see me. You can never see me bring my sister Yèyé Mẹ̀ṣọ́ come on media pé kí n wá gbé wọn wá, kí wá bá mi bá wọn wí o. Ah, ẹ̀yin tẹ́ bá ń sá lóògùn, ẹ máa sá lóògùn pé o, torí èmi náà ò dúró o. Ẹ̀yin tẹ́ bá dẹ̀ ń retí wípé Zee àti Yèyé Mẹ̀ṣọ́ máa jà, ah, ẹ wò, ẹ jẹ́ lọ ná pósí yín lẹ̀, torí tẹ́ bá tún kú gan, á lè jà. Ẹ̀yin kan wá ń jealous, ẹ wá ń bínú orí. Ẹ má bínú orí o, ẹ jọ torí Ọlọ́run o. Kàlélẹ̀. Ẹ̀yin kan wá ń bínú orí, ah, ẹ jọ, ẹ fẹ́, ẹ má bínú orí o. Oníkálukú ló ní ìrìn àjò tiẹ̀ o. Sọ̀rọ̀ mi yé yín sí. So gbogbo ẹ tẹ̀dẹ̀ tún bú mi náà pé àrèbípa àrèbípa, ṣé ìrítẹ́rí mi, ṣé mi jẹ́ tẹ́bi ń pa tẹ́lẹ̀? Ṣé kí n máa pretend fún yín? Àwọn celebrity yín gan, ebi ń pa wọ́n, wọ́n ka wọ́n pretend ni. Ebi ò dẹ̀ lè pretend bí mo ṣe rí mi, ebi ń pa mí o. Ẹ tó dẹ̀ máa fún mi lóúnjẹ, tó bá ti jẹ́ àǹtí mi ni, àbí brọ́dà mi ni, àbí ẹ̀gbọ́n mi ni, èmi máa jẹun wọn. Oúnjẹ ọ̀tá ni mi ò fẹ́ jẹ láyé mi. Oúnjẹ ọ̀tá òun ni mi ìfẹ́ jẹ láyé mi. Mi ìdẹ̀lẹ̀ ẹ́fà báyọ̀ jẹ́. Elédùmarè ò ní jẹ́ kó burú títí fún mi tó jẹ́ pé ọ̀tá mi lókù tó máa tẹ́lẹ̀ oúnjẹ fún mi. Òní burú fún adébẹ̀. Ṣó ti yé yín sìn? Ẹnu àìsà wàyù adéfẹ̀yìntì àbí ẹ̀ ǹlẹ́ o. Ṣó ti yé yín? Ẹ̀hẹ́n, ẹ tiẹ̀ dóná, ẹ jẹ́ ká dúró sí gbé yẹn sẹ́gbẹ̀ẹ́ kan. Fídíò màmá tí wọ́n ṣe Yorùbá fíìmù, mo máa rí àwọn kọ̀ọ̀kan. Mo ní ṣó ń rọ̀lẹ́ o, ṣó ẹnu gun o. Ah, bátìrì mi ti lò. Z èdè ò ní di ẹnikẹ́ni síra yín. Èdìkẹ̀ èdì gan dọ́dọ̀ wa. The enemies are working under to sa oògùn sí ẹ̀yin méjèèjì, but èmi gan oògùn, èmi gan enemy are working to sa oògùn. Ẹ jẹ́ ní kó lọ sa oògùn wọn dáadáa. Oògùn wípé èdè wọn á wá mú mi, màá sọ pé èyí mẹ́sàn-án lókùn tí mo fẹ́ bá jà. Ẹni kó lọ gbowó wọn padà. Ẹ mọ̀ pé bẹ́ẹ̀ mi ṣe jẹ́ sister Yèyé Mẹ̀ṣọ́ ọdún náà, Yèyé Mẹ̀ṣọ́ wọ́n denounce mi, wọ́n lè mọ̀ ṣe sister wọn pé Daddy Florida ni èmi jẹ́ sister wọn. So Yèyé Mẹ̀ṣọ́ wọ́n denounce mi, adé mi ni Yèyé Mẹ̀ṣọ́ fi ṣe brother, but Daddy Florida àwọn ni wọ́n accept mi pé ah, sister wọ́n ní pé bóyá torí pé mo dúdú bíi tiwọn. Ṣó ti yé yín? Bóyá torí pé mo dúdú bíi tiwọn, ẹ̀hẹ́n, but torí pé Yèyé Mẹ̀ṣọ́ rí pé èmi ò pupa bíi tiwọn, wọ́n denounce me, but kò sí problem, she is still my sister. Nurat Jimoh, you say what can we do to subdue Jokotade? Is too much for her. Don't worry, don't worry, everything will be fine. Mo rí wọn náà, àǹtí mi dẹ̀ ni wọ́n o, bọ́ wọn ṣe àǹtí mi mọ́ báyìí, bọ́ mi ní bú wọn. Mo rí wọn tó ń bú mi, mo rí wọn tó ń bú mi, nǹkan tí wọ́n ṣe fún mi tó fi bú mi, mo rí wọn, mo rí wọn tó gbébi tó ti bú mi. Èmi dẹ̀ rèé, I'm still respecting the fact that I have called her my sister before. I have respect her. I'm trying to respect the relationship, the good things we both share together during the good times. Mi kì í ṣọmọ bẹ́ẹ̀. Mo rí gbogbo nǹkan tó ń ṣe fún mi. I see it. Mo dẹ̀ rí gbogbo nǹkan tó ń ṣe fún Yèyé Mẹ́ṣọ̀. I see it. But you don't worry. Time will tell. Don't worry. Trust me. Time will tell. Don't worry. Ṣé ti Yèyé Mẹ́ṣọ̀ knows Wọ́n mọ̀, wọ́n mọ̀, wọ́n, she understand me very well. She understand me very well. But don't worry. Ẹ fi ájí alẹ́, ẹ fi wọ́n lẹ̀. Akèrègbè ló máa jó ibi tó máa fokùn sí. Ṣó ti yé? Akèrègbè. Igbe mo ti pọ́n wọn lé tó pé okay o, I don't want to do this. I can never come for the people I have declared love for. I have do this. Fine. She's on her lane, I'm on my lane. She's on her lane. Wọn ò dẹ̀ lè ever sọ pé mo pe àwọn rojọ́ Yèyé Mẹ̀ṣọ́ fáwọn rí pé àbí màtí wọn ń sọ̀rọ̀ dáadáa. So the other time ta sọ̀rọ̀ nígbà tí mo ṣe apology video fún Nollywood actress yín gbà yẹn, nígbà tí mo ṣe fídíò Sisi Quadri tí wọ́n sọ pé òun ni pé èmi sọ pé òun ló pa, òun ló pa ìgbà yẹn, àtìgbà tí wọ́n fi ṣe fídíò àwọn àti ọlọ́mọ yẹn tó sọ pé ẹ ọlọ́mọ yẹn ní yẹn ní àbúrò jókòó ni ẹ jókòó tadé ni ò jẹ́ kí Nollywood actress yín ṣe kinní kan ìgbà kan, àwọn kan tán fi dìde fún mi gbà yẹn tí mo fi sọ pé ṣèbí mo ti ṣe apology video, mo pè wọ́n gbà yẹn náà, mo ní mo ti ṣe apology video, ṣé òun mò ń bá wí ni? Wọ́n á sọ pé tèmi bá dé Nàìjíríà kó competition kó gbé mi. Anybody tó bá fẹ́ competition ẹ̀ ń sìn, ẹ̀ máa kọ́ bọ̀. Tí bá ti wà Nàìjíríà, ẹ̀ competition. Tí bá ti wà Nàìjà, ẹ̀ competition yín. Ṣùgbọ́n mi ní tìtorí ẹ̀ wá bú wọn. Ẹ fà jẹ́ àjókòó lẹ́ẹ̀jọ́ kan máa bú mi. Gbogbo ẹ̀ ni mò ń rí. Gbogbo bọ́dẹ̀ ṣe ń bú Yèyé Mẹ́ṣọ̀, gbogbo ẹ̀ ni mò ń rí náà. You don't tell me what to do. You decided to choose àwọn tí wọ́n like Yèyé Mẹ́ṣọ̀ as your own people. Mi ti torí ẹ̀ bá yín jẹ́ àná kí n tó torí ẹ̀ wá máa bú yín. Èmi náà dẹ̀ decide láti choose ẹni tó wù mí. You don't tell me what to do because I call you my sister. You don't tell me what to do. You don't tell me what to do. Àwọn tẹ̀yìn bá ṣe wọn kì í ṣèyàn mi. Mi ìdẹ̀ torí ẹ̀ bá yín jà kí n rí dínkù yìí. So I don't expect you to be fighting me. Yeah, that was last year. Last year ni Yèyé Mẹ̀ṣọ́ náà mo sọ fún wọn. Wọ́n mọ̀ náà, ṣe bórí ṣòwò mo ti ṣe. So gbàtẹ́ màá tí wọ́n dẹ̀ sọ̀rọ̀ náà tí mo fẹ́ lọ Nàìjíríà ní, is it not last year or 2 years ago? Mi ti ẹ̀ rántí mọ́. Tọ́ ni ẹ tí fídíò wọn fi jáde, àwọn àtọlọ́mọ yẹn pé kí celebrity kọ petition fún mi kó gbé mi. Mo dẹ̀ ní, ah, ṣe bí mo ti bẹ̀ ó dẹ̀ bá mi bẹ̀ o, òun kọ́ ni mò ń bá wí o. Mo ṣe ṣóò ń gbà yẹn. So àtìgbà yẹn náà làwọn náà ti gbọ́n. Ojú ló ń kán gbogbo yín, Nurat Jimoh, ẹ fọkàn balẹ̀. Ojú ló ń kán gbogbo yín. Ìdájọ́ Ọlọ́run ò dàbí téèyàn. Ọlọ́run, ojú ń kán gbogbo yín ni. Ẹ calm down now. Ẹ jẹ́ ká ṣe show mama celebrity. Ẹ bá ṣe mi dẹ̀ ti lò ó ti wà ní 25%. Mo kàn wá ṣeré ọwọ́ láàárọ̀ yìí, mo ṣe padà bọ̀ lọ́sàn-án. Mama celebrity ẹ̀, màmá tán ni wọ́n ń wá ọmọ wọn tán láwọn wà homeless. Nǹkan kan ò tí ì clear sí mi o. Kéèyàn máa wọ́ ọmọ fún 4 years kó má rí, ó dẹ̀ bọ́ta within 24 hours, wọ́n dẹ̀ rí ọmọ just like that. Ah, ìyẹn lọ fà o, ìyẹn lọ fà o. Within 24 hours wọ́n dẹ̀ rí ọmọ ẹ for good 4 years. Ah, game yẹn lágbára o. Anyways, ẹ ṣàánú fún wọn, ìyá dáadáa ni wọn. Ṣùgbọ́n ọ̀rọ̀ yẹn wípé 4 years omi ìrọ́mọ mi o. Ìyá òdẹ kì í ṣe ẹni tó ń ṣe celebrity, ojoojúmọ́ ló ń rí ìyá ẹ̀. I should plug it. I should plug my phone. Ṣe ẹ fẹ́ ká ṣeré ọwọ́ láàárọ̀ yìí ni? Daddy, ọkọ mi, ẹjọ́ bá mi fa socket yẹn. Wọ́n ní plug èmi ti fẹ́ pa ṣé òní ẹ̀. Mo ń bọ̀. Ó yẹ kí n jẹ fried rice. Her daughter is in Mali. Mo gbà pọmọ wà Mali, ṣùgbọ́n pé 4 years ọmọ wa pè yẹ yẹn, mi ò believe. Àwọn tó wà ní Sambisa gan, tó wà nínú Libya gan, wọ́n ń pe àwọn òbí wọn. Ó wà Mali 4 years, kò wá pè yá ẹ̀.